Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ṣé tẹ máa ń flag tí máa ti ṣe show náà? Ṣé ẹ ṣí èrè ni? Ẹ̀yin blog fún Démọ́lá, but you don't want anybody to talk about Muyideen. Ẹ lọ nísìnyí báyìí, ẹ wá dé ládé, ẹ lọ ṣe ewì fún Muyideen. Ẹ ń bú ìyá tó bí Muyideen lọ́mọ, ẹ ń bú Muyideen. Eléwì tẹ gbé jáde, ẹ tún fẹ́ kó bá òun náà, ẹ fẹ́ kàn, ẹ fẹ́ jàn mọ́ ètò wà nílẹ̀. Yorùbá ní àìmọṣẹ́ kọ́ ọmọ rogun ló máa ń mu tó máa iṣẹ́ ìlú ń ṣe, but àwọn iṣẹ́ kan wà tó jẹ́ yí pé o ò gbọ́dọ̀ bá wọn dá sí, o ò gbọ́dọ̀ gbà. Do you understand? Ẹ lọ gbéléwì dìde, ṣe ń flag ni? Kí ṣe olórí burúkú ni? Kí ló dé tẹ máa ń flag tí máa ti ṣe ṣó náà? Ṣé ẹ ṣí èrè ni? Ṣé olórí burúkú ni ẹ fẹ́ yà ni? Ṣé ẹ rí mi lórí platform yín ni débi tí màá disturb yín lórí platform yín? Ẹ jọ̀ọ́, ẹ̀yin olóríire tẹ́ wà ń bẹ̀, ẹ bá mi love and like, torí mi mo orí burúkú tó bá yín tẹ̀ ń flag show mi. Àgbàlá Gabriel, Démọ́lá Amúṣàn, tó bá padà wo show yìí, mò ń sọ fún ẹ wípé sórí gbogbo àwọn tó ń ṣe, tó ń blog fún ẹ, if you don't stop them, ọ̀rẹ́ ò lè níyànjú easily pẹ̀lú Muyideen. Wàláì, mi ì mọ ibi tó ti fẹ́ lọ gbàdúrà. Wàláì, sórí ẹ máa dáwó, ẹ máa dáwó tẹ̀mí ẹ̀mí yín máa bọ́, ẹ máa dá owó tí ẹ̀mí yín máa bọ́ lórí social media láti ṣe ẹjọ́ lórí ọ̀rọ̀ Muyideen àti Àgbàlá. Èmi dẹ̀ ń sọ fún yín pé ẹkún mọ̀ kò dín olówó lọ́wọ́, kò lẹ́bí tí ó sanwó fún un. Ọ̀fẹ́ ni Muyideen, ọ̀fẹ́ ni wọ́n máa ṣe case Muyideen pẹ̀lágbàlá, ọ̀fẹ́ tí Muyideen kò ní ná kọ́bọ̀. Ẹ máa dá owó, ẹ máa dá owó case tẹ́mi yín máa fẹ́ gbọ̀n fún Àgbàlá Gabriel. Ṣáà ń sọ fún yín pé kẹ́ ẹ dákẹ́, ẹ dáhùn. TK tún ti lọ ṣe ewì, ó tún ṣe ewì jáde fún Muyideen. Ó ń bú yẹ ẹ, ó ń bú Muyideen, ó ń bú gbogbo family ẹ. Etí ń dùn yẹn, etí ń yọ yín lẹ́nu gan seriously, because tí etí ò bá yọ yín lẹ́nu, tí brain yín ò dẹ̀ jò, tí ò máa jò, tí ò wà perforated, tí làákàyè yín bá kún, tí ọpọlọ yín ṣiṣẹ́ tó ń function, ẹ máa lè reason lórí nǹkan tó ṣẹlẹ̀ nínú Àgbàlá Gabriel pẹ̀lú Muyideen, láàrin ìyàwó ẹ̀ àti Àgbàlá Gabriel, before and before kó tó marry and after tó marry tán, even before kó tó kúrò níbi tó ti ń ta charger ẹ̀ lábẹ́ lórí abẹ́ bridge tó gbà láti lọ gbé. Ẹ wá mú, ẹ wá jẹ́pọ̀ pẹ̀lú nǹkan tí Bẹ́wàjí, ọ̀rẹ́ Àgbàlá Gabriel tí wọ́n jọ rí Muyideen, tó ṣojú ẹ̀ tán jọ gbé Muyideen. But because eye service yín ó pọ̀, ẹni tí Muyideen lọ bá níjọ́ tí ọ̀rọ̀ ṣẹlẹ̀, tí ẹ̀yin wò ni pé kò yẹ kí irú nǹkan báyìí ṣẹlẹ̀, ẹ gbọ́ nǹkan tí ó sọ. Ẹ jẹ́ mo tún ní ṣe yín lákàyè ni o, mi ò mean láti lo fídíò láti ṣe anything o, you understand? But mo kàn ẹ jẹ́ ń gbọ́ yín torí pórípórí memory gbogbo yín, many of you, Memory card yín ò, ẹ ní láti format ẹ. Ẹ máa gbọ́, jẹ́ kí n rewind, jẹ́ kí n gbé sẹ́yìn jẹ́.
Wọ́n dẹ̀ ń sọ, wọ́n dẹ̀ ń sọ, wọ́n dẹ̀ sọ, wọ́n sọ.
Ń bọ̀, torí mo rí pé memory yín ò kò function dáadáa.
I can tell you that 90% àwọn tó wà lórí show yẹn lálẹ́ ọjọ́ yẹn ni wọ́n ń condemn nǹkan tí Àgbàlá Gabriel ṣe.
How many percent làwọn tí Oríyọmí sọ pé ó ń condemn nǹkan tágbàlá Gabriel ṣe?
Kódà àwọn tó fẹ́ support Àgbàlá Gabriel lọ́jọ́ yẹn.
ní alẹ́ ẹjọ́ tí ó dàn jàre Oríyọmí kẹ́ ẹ tó Attack Oríyọmí, how many percent ni Oríyọmí sọ fún yín pé ó condemn nǹkan tágbàlá Gabriel ṣe? 90% ní àwọn tó condemn nǹkan tágbàlá Gabriel ṣe. Ẹ máa gbọ́ lọ.
They cannot talk. Serious condemnation. Wọ́n dẹ̀ ń sọ, wọ́n dẹ̀ ń sọ, wọ́n dẹ̀ ń sọ. Wọ́n sọ, òkè, kí ni a lè ṣe fún Muyideen báyìí? Kí ni a lè ṣe báyìí? Ẹni tí ó raise issue ìrànlọ́wọ́, ẹni tí ó raise issue legal help for me.
Nínú ọ̀rọ̀ tí Oríyọmí Hamzat ti ń sọ yìí, ẹ jọ. Ti ń sọ yìí. Ṣé àáfàá jígin ni, àbí àáfàá fọlọ́nṣọ́, àbí mufti, àbí àwọn legal, kí náà porúkọ ẹ̀, human rights? Ṣé wọ́n ti wà involve? Gbogbo àwọn tí wọ́n ń láwọn fẹ́ raise help yìí, ṣé ọ̀rọ̀ Muyideen ti dọ́dọ̀ àwọn àáfàá nínú ntẹ́ ń gbọ́ yìí? Oríyọmí Hamzat ló ń sọ̀rọ̀. Ṣé àwọn àáfàá jígini ni wọ́n pe Oríyọmí Hamzat jọ yẹn pé àwọn fẹ́ render help fún Muyideen? Because reason tí ẹ ṣe attack Oríyọmí Hamzat, ó yẹ yín. Ẹ ń flag iṣẹ́ fẹ́ sórí ibú lẹ fi ẹ flag mi. Kí ló dé tẹ̀ ń flag show mi? Why are you flagging this show? Máa padà wá túnṣe. Tẹ́ bá ń flag ẹ, tẹ́ bá jẹ́ kí n enjoy ẹ, máa padà wá túnṣe tí n bá padà délé. Ẹ bá love and like, ẹ̀yin tẹ́ wà bẹ́ẹ̀, love and like yẹn kò ní jẹ́ kán lè tamper pẹ̀lú fídíò yìí. Torí many of you believe wípé wọ́n fẹ́ bá Àgbàlá Gabriel ja ìjà ẹ̀sìn. Ní ìjọ tí Oríyọmí Hamzat jáde wá, tó wá ń sọ nǹkan tó ṣẹlẹ̀, tó bọ́, tó wà láàrin, tó gbé Muyideen lọ, ṣé àwọn àfáà ni wọ́n ń pe Oríyọmí pé àwọn fẹ́ ran Muyideen lọ́wọ́? Ṣé àwọn àfáà ni wọ́n sọ fún, ni wọ́n sọ pé àwọn fẹ́ pé legal practitioner pé kọ́ má worry, pé àwọn máa ta, àwọn fẹ́ take up ọ̀rọ̀ Muyideen? Because many of you, mo rí pé ọpọlọ many people ti, ọpọlọ yóò function. You are so gullible tó bí pé nǹkan tí èèyàn kan bá ti ń sọ lórí platform kan tẹ́ ẹ ti gbọ́ yẹn, tó bá ti wá gbé irọ́ yẹn, narrative yẹn, that's what you believe in. This video was before, even before Kọ́lá Olótù. That was the second day, àbí that very day tí Oríyọmí gbé Muyideen lọ sí Àgbàlá Gabriel ni àwọn èèyàn sọ fún pọ́n pé Oríyọmí pé àwọn fẹ́ render help. Ẹ bá mi ṣe àṣọ yìí. Ní àwọn èèyàn pé Oríyọmí pé àwọn fẹ́ render help fún Muyideen, àwọn tán fẹ́ fún lówó, àwọn tán fẹ́ gba lọ́ọ̀yà fún. Ṣé àwọn afáà ti wà involve níbí báyìí? Alálàbòsí nìyẹn sẹ, torí tẹ́ ẹ mú ẹ, you're welcome, àyànfẹ́. Torí tẹ́ ẹ mú àwọn ẹlẹ́lẹ́ni, tẹ́ ẹ mú orúkọ wọn bọ ẹnu. Ṣé ẹ gbọ́ statement yìí? Ẹ jẹ́ wò, ṣé mo lè rewind ẹ̀? Níbo náà tẹ̀ tí ń rewind ẹ̀ lè?
Of which ìrànlọ́wọ́ sì dá. Me, I cannot fold my arms on the issue of the legal helps against Agbala Gabriel.
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́? He said he cannot fold his hands kí wọ́n máa pe Àgbàlá Gabriel lẹ́jọ́.
Àbòsí náà nìyẹn, because tẹ̀yìn bá wá gbẹnu sí kámẹ́rà lọ́dọ̀ Oríyọmí Hamzat tó ṣerú ìwà yìí, kò ní farayè lọ́bọ̀. Mi ìfẹ́ blame nísìn upon náà, upon gbogbo tó ń sọ nǹkan ẹ padà wá ti gìbọ̀ lójú ni.
And I told them, ẹ jẹ́ ká calm down. Matter yìí ò le tó báyìí. Alájí kí ni wá lè ṣe? Alájí kí wá ní kíní kan. I am a student of peace. I was a student of peace and conflict resolution in National Open University. Ìgbà tí mo wà delayed tí kìíní, I can tell you that 90% àwọn tó wà lórí show yẹn lálẹ́ ọjọ́ yẹn ni wọ́n ń condemn nǹkan tí Àgbàlá Gabriel ṣe.
90%.
Kódà àwọn tó fẹ́ support Àgbàlá Gabriel lọ́jọ́ yẹn, they cannot talk.
Ṣé ń gbọ́?
Serious condemnation. Wọ́n dẹ̀ ń sọ, wọ́n dẹ̀ ń sọ, wọ́n dẹ̀ ń sọ, wọ́n ń sọ òkè, kí ni a lè ṣe fún Muyideen báyìí? Kí ni a lè ṣe báyìí? Ẹni tí ó raise issue ìrànlọ́wọ́, ẹni tí ó raise issue legal help for Muyideen, things like that.
Ṣé ń gbọ́?
Of which ìrànlọ́wọ́ sì dá. Me, I cannot fold my arms on the issue of the legal helps against Agbala Gabriel.
against Agbala Gabriel.
I came in that day and I told them, ẹ jẹ́ ká calm down. Matter yìí ò le tó báyìí. Alájí kí ni wá lè ṣe? Alájí kí wá ní kíní kan. I am a student of
Now, nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, ó jó àwọn èèyàn lára. Many people wò pé, ah ah, irú ìwé ẹranko wo lélẹ̀? Kí lẹ wá ṣe? Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ń support Àgbàlá, you came out, you started attacking people. You want them to keep quiet. You don't want their voice to be heard. You started defaming Muyideen's character. Ẹ lọ gbé narrative burúkú wá, bẹ̀rẹ̀ sí ń sọ oríṣiríṣi. Ṣé fipá àwọn èèyàn ponú ni? Mo ń sọ fún yín pé tẹ́ bá mọ àwọn èèyàn tó dúró ti Muyideen lẹ́yìn, ṣé bí wọ́n jáde sọ̀rọ̀ ni? Gbogbo rádaràda tẹ̀ ń ṣe lórí social media, you will stop it. I am telling you. Tẹ́ bá mọ àwọn èèyàn tó dúró, ṣé báwọn àfọ ò tí get involved níbi eléyìí náà? Oríyọmí ló ń sọ̀rọ̀ yìí. Ó dẹ̀ sọ pé people are calling him to see where they can render help for Muyideen, àwọn tó fẹ́ support ẹ̀ financially, àwọn tó fẹ́ render legal help. Ẹ bá mi love and like ẹ jọ̀ọ́. He condemned the legal help against Agbala Gabriel, but at the end of the day, níbo lẹ sún dé? Ẹ ti sún dé the legal help. By what? Because you are bullying Muyideen, because the way you bully that guy. Àwọn tí wọ́n fẹ́ deal pẹ̀lú Àgbàlá Gabriel legally, you've given them the opportunity. You opened the door. You've opened the doors for them to petition and to charge Agbala Gabriel to court. They were thinking of settling it amicably. But the more you do that, this your nonsense, this your show, this your rubbish of defending Demola Amusan. You are putting fire, you are putting petrol. Ẹ ń koná mú Muyideen ẹ Àgbàlá Gabriel. Ẹ fi pé Muyideen lẹ́ ń ṣe, ẹ ṣe Muyideen, Àgbàlá Gabriel lẹ́ ń ṣe. Demola lẹ́ ń kó bá pẹ̀lú show tẹ́ ń ṣe. Ìyálájé, Yàyà Gàmbàrí, àfáàná tó wà ní Kire tí ké àbí kí lorúkọ tó pe rẹ̀, àti Kẹ́hìndé tó ń sponsor yín, and other people that are talking about it, tó jẹ́ blogger. Mo ń sọ fún yín wípé show tẹ́ ń ṣe tẹ́lẹ̀ fi ń defend yìí Demola Amusan, ẹ fi ń kó bá ní, because ẹ sọ̀rọ̀ ní bí gẹ́gẹ́ bí tọmọlúwàbí. Ẹ ń sọ̀rọ̀, ẹ fi ń nail, ẹ fi ń defame Muyideen especially. God bless you. Ẹ fi ń defame Muyideen, ẹ ń bà ti victim jẹ́.
Defend the criminal, ẹni tó jẹ́ pé òun gangan ni accused. Nísìnyí báyìí, ẹ wá lọ ṣe ewì jáde fún Muyideen. Mo kàn rẹ́ nígbà mo réwì yẹn, mo kàn rẹ́ ni mo ní àwọn people yìí, wọ́n ṣàfẹ́ kó bá Démọ́lá. As of this morning, ẹ kú mọ̀ pé mi ò ní parọ́. As of this morning, ní àárọ̀ yìí títí di ọwọ́ ọ̀sán yìí, wọ́n sì ń debate lórí wípé à kan ipe kan jẹ́ ká take it easy, pé let's take it easy with Demola. Nígbà tí wọ́n wá rí ṣe rí ewì tẹ́ wá túkẹ́ yìí, wọn lọ tán. Gbogbo àwọn tí wọ́n ń bẹ̀bẹ̀, ẹnu wọn wọ wòwò ni. Ẹnu wọn ṣe kí ni? Ẹnu wọn wọ wòwò. Àwọn tí wọ́n bá Démọ́lá bẹ̀bẹ̀, ẹnu wọn wọ wòwò ni nígbà tán ju ewì yìí sínú group. Ó rẹ everybody wà ní pé ṣe ti rí à ń jèkúrú kó tán, ẹ̀yin tún gbọ́n wẹ̀ sáwò. Ẹ̀ dẹ̀ máa ṣe bí gbà you are pretending to love Àgbàlá Gabriel. Ẹ̀yin lẹ hate ẹ̀ jù láyé yìí. Wàláì, ẹ̀yin lẹ kó ẹ kórìíra ẹ̀ with passion, because ọ̀nà tí òfin ní bọ́ nínú wàhálà yìí, òun lẹ̀ ń rìn. Ọ̀nà tí Àgbàlá Gabriel òfin ní bọ́ nínú wàhálà yìí tó wà yìí, mistake tó ṣe, ó gbogbo ọ̀nà yẹn lẹ́ ń rìn. Tí Àgbàlá tí Démọ́lá tó o bá ń wò mí, ó jẹ́ pé àwọn people yẹn wọ́n máa kó bẹ finally. Wọ́n máa ṣe kí ni? Wọ́n máa kó bẹ finally. Ṣé o rá àwọn tí wọ́n dúró tán yìí? Muyideen ò ní kọ́bọ̀ tó máa san. Ó gẹ̀tẹ̀, Muyideen ò ní kọ́bọ̀ tó máa san fún wọn. Wọ́n dúró tán for the fact wípé àwọn kan tiẹ̀ wà níbì kan tí wọ́n dúró tiẹ̀ lẹ́yìn pẹ̀lú gbogbo atrocity tó commit, pẹ̀lú gbogbo evidence tó wà against ẹ, pẹ̀lú gbogbo criminal evidence tó wà against ẹ, and some people are still there, they are still bully Muyideen. That bully alone is a criminal offence. Ká má ti wá sọ pé ó dà dọ̀bálẹ̀, ó adopt ẹ̀, ó dà dọ̀bálẹ̀, ó imprison ẹ̀. They don't think about that o. Eh? Ó imprison ẹ̀, ó cause bodily harm fún, ó gbé wá wá fi tọrọ owó. You use him to get public donation tó o gbà sínú personal account títí ẹ, tí kìí ṣe pé bóyá o ní NGO. Àgbàlá, òfófó mo ń ṣe fún ẹ yìí o. Wàláì, ṣé orí tó máa wò lórí social media yìí pé ta ló like ẹ jù? Èmi ni o. Wàláì, Ọlọ́run, ẹ máa wo pé mò ń sọ̀rọ̀ bọ́, mi ò lè support ẹ pẹ̀lú nǹkan tó ṣe. Mi ò ní ẹ̀yin yìí ni ẹ jẹ́ kí n lè support ẹ. Ẹ̀yin Muyideen ni mo dúró fún. Justice for Muyideen, justice for Muyideen. Bóyá ńgbà tẹ bá rí Àgbàlá bí tó ti ń sanná ní tẹ́ ti kó ba, tó ti wá sanná ní ara kiri nítorí orí burúkú tẹ̀yìn ṣe tẹ́ lẹ́ ń support ẹ̀, bóyá gbà yẹn, bóyá ó máa yé eyín nǹkan tí mò ń sọ. Maybe you will understand it better. Mo máa gbé audio kan wá fún yín lálẹ́, máa béèrè bóyá mo lè lò ó láti jẹ́ kí ẹ rí kẹ́ ẹ mọ nǹkan tí mò ń sọ. Ibi táwọn kan ti sọ pé à ipe ẹ jẹ́ ká ṣe settlement, ẹbẹ̀ táwọn kan ti sọ pé no, we are not going to take that. They are not going to take that because of all your this rubbish you are doing by ẹ ṣépè, ẹ ṣépè fáwọn tí wọ́n ń dìde fún Muyideen, but nobody ever come out láti ṣépè fẹ́yìn tẹ́lẹ̀ ń defend Àgbàlá Gabriel. But àwọn tí wọ́n dúró tí wọ́n lè ran yín ní ẹ̀wọ̀n gbére, oh my God, àwọn tí wọ́n lè rán Àgbàlá kó lọ kó má padà wálé mọ́. Ìwọ tó péré láfa àfa náà ológun tó wà níkìrè, fídíò ẹ tó ti ń ṣe pé òǹjọ́ tó lọ sọ́dọ̀ Oríyọmí, tó ló pọ̀ Oríyọmí, Lọ wo fídíò yẹn, kó wo bó ṣe ń ṣe é pè nínú bẹ̀, kó wo bó ṣe ń ṣá èpè nínú bẹ̀. Ọ̀rọ̀ tí ò ṣojú ẹ̀ tó ò sí ń bẹ̀. Muyideen tó tọ̀yọ̀ bọ̀ tó ní nǹkan báyìí lójú òun rí, ó wá dùn wọ́n ṣe kinní kan fún un, ó bẹ̀rẹ̀ sí fi ọmọ ọlọ́mọ ṣe, ó bẹ̀rẹ̀ sí ṣépè fún gbogbo àwọn tí wọ́n support Muyideen. Àfa aná, àfa ológun, àfa òǹjànàbì. Ó bẹ̀rẹ̀ sí fi gbogbo àwọn tí wọ́n support Muyideen, ó bẹ̀rẹ̀ sí fi wọ́n ṣépè. Ò ní idea tó bá, if you want to support Àgbàlá Gabriel, kí ló dé tó ń ṣépè fáwọn tó support Muyideen? Ẹ ti wá dé ládé báyìí, ẹ ti jẹ, ẹ ti kábídí lórí ìgbì báyìí, because meeting èní mo ti mọ̀ pé àwọn people ti kọjá yìí wọn. Wọ́n ṣe ń sọ lọ́wọ́ ni wọ́n ṣe ju fídíò ewì yẹn wọlé nìyẹn. Mo ní ló bá tán. Mo ní ló bá tán. Tán sì ń debate pé à bóyá kàn ṣe fún kàn ṣe ní kí lè máa pè kíní kan dispute, kíní kan dispute, àbí mi ò mọ lọ kíní ẹ̀ tí wọ́n sì ń sọ lọ́wọ́ wípé à this, this, that, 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 pé à you know. Kí lẹ̀ ń sọ? I like you pass this thing you are doing. Abeg stop am. Muyideen is an ingrate. Period. Don't let him spoil your reputation. Olúodò Ọmọtọ́ṣọ̀. It's like you don't have idea of what is happening. Eh? What I'm doing doesn't reduce my reputation because I know what I'm defending. You understand? Níbo lẹ fi ìjẹ́nìyàn yín sí? Where do you leave your humanity? With all the explanation and all the evidence tó wà lórí online, and you are, in fact, if I don't know who you are, but ẹ̀ ń dójú tì mí, ẹ̀ tó wà lábẹ́ kìíní yẹn, because you are not talking like somebody tó tí I don't want to insult you. You understand? Ẹ lọ fi làákàyè gbé n tó wà nílẹ̀. If you don't know something, you can call me and let me give you two or three videos. You understand? Forget about pé pastor or not pastor. This is Demola Amusan versus Muideen Adegoke. Ẹ yọ pastor yẹn kúrò lẹ́yìn ẹ̀. Maybe you'll be able to reason and understand what is going on. But as long as you still put that pastor, you put pastor at the back of that Ademola's name, then you'll be missing it. You will never get the fact that Ademola is a monster. You understand? Ademola is a monster. Ẹ mú pastor yẹn kúrò lẹ́yìn orúkọ ẹ̀. He is a monster. You understand? So
Yes.
my reputation is good. Ẹ̀yìn òdodo ni máa ń dúró sí. You understand? Ẹ tó wà bẹ́ẹ̀ yẹn, you can't see people like before again that we contribute. Well, wọ́n lè àwọn èèyàn ṣì wà bẹ́ẹ̀ tán ṣe fẹ́ contribute. You understand? Ẹ má bu Olúodò bó ṣe yé wọn mọ òun ni. He or she doesn't understand what is going on. You understand? The person is far, far from truth. If you know what I have, the evidence against Demola, you will not be typing around defending him. You will not be defending him. I'm telling you.
See you win. The black, you win.
I win.
Yeah.
I've never done that before.
Yeah.
No, you did too. Yeah, fucking black.
Black, yeah. Fair play.
Ah, thank you, Arike Ade. Èmi ò ń parọ́ lórí platform yìí, but if you go to Yalaje, wọ́n máa parọ́ fún wọn. They will defend nonsense for you. They will lie.
To defend rádaràda. You will soon know what is going on. You will soon know what is happening.
I know that, I know that now.
No matter what happens, don't ever bite the hand that, but the finger that fed you can kill you. Àbí?
Like the black was out, the black was in the It wasn't
Alábòsí ni yín. Finger that bite you. Ṣé Muyideen ló ṣe Démọ́lá ni àbí Démọ́lá ló ṣe Muyideen?
But it was actually in the fucking. It was in
Ṣé Muyideen ló ṣe Démọ́lá àbí Démọ́lá? Ṣé Démọ́lá sọ fún yín pé Muyideen ṣe òun? Ẹ̀ṣẹ̀ wo ni Démọ́lá sọ pé Muyideen ṣẹ̀ kó tó bẹ̀rẹ̀ sí í lù níwájú ìyàwó ẹ̀? Kí ló fa lúlù? Ẹ lọ wo fídíò rẹ̀, ẹ lọ wo dáadáa. Ṣé Muyideen jalè ni àbí kí ló ṣe tó fi ń lù? Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ni mo fẹ́ kẹ́ wá sọ fún mi o. Ẹ̀yin box mi, kẹ́ sọ fún mi pé Muyideen, Démọ́lá sọ pé Muyideen ṣe báyìí, tí kì í bá ṣe pé lórí ọ̀rọ̀ pé wọ́n sọ wípé wọ́n ní wọ́n rí, wọ́n ní ó sọ wípé wọ́n ní wọ́n sọ wípé. Ẹ lọ wo fídíò yẹn dáadáa. Kí ni one cogent reason fún Démọ́lá tó lè sọ pé òun fi na Muyideen, tí kì í bá ṣe wípé ìyàwó ẹ̀ lọ rojọ́ fún wípé ó ń hùwà bákan bákan sóhun, ó wá dà dọ̀bálẹ̀ ọkọ, ó nà àwọn protocol náà tún lù? Personally, ṣé Muyideen ṣe Àgbàlá Gabriel? Mrs. àbí Mr. Ọmọtọ́ṣọ́, go and make your research. Gbogbo nǹkan tí ibi tí Démọ́lá ti sọ̀rọ̀, not nǹkan tí mo sọ o, nǹkan tí Démọ́lá sọ tó fẹnu ara ẹ̀ sọ níjọ́ tó rí Yọmí lọ síbẹ̀, ẹ lọ padà lọ play video yẹn, kẹ́ ẹ wá mú ibi tí Muyideen ti ṣẹ̀ Démọ́lá, ẹ mú jáde o. Apart from beating him, it's not only beating him. You understand? It's not only beating him. Tí kì í bá ṣe pé Muyideen kó àwọn fóònù àwọn èèyàn lọ lé lọ charge pẹ̀lú inverter, torí ó ní inverter nínú ilé, Muyideen ò ní mọ ohun tó ṣẹlẹ̀. Ọjọ́ gbogbo ní tó lè, ọjọ́ kan ní tó lọ. Ṣé Démọ́lá ń ṣẹ̀ṣẹ̀ ń lọ ń bá ìyàwó Muyideen sùn? Mò ń sọ fún yín sẹ́, Démọ́lá ń bá ìyàwó Muyideen sùn. Ṣé nítorí pé wọ́n á fìdí ẹ̀bẹ̀ yẹn kójú rẹ̀ máa rí rẹ́dẹ̀rẹ́dẹ́, kó dehumanize ẹ̀, ó da dọ̀bálẹ̀ níwájú ìyàwó ẹ̀, ó bẹ̀rẹ̀ sí í kẹgbà sí? Can you take it? Ọmọ yín lè wálé kó sọ fún yín pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ sóhun and you take it? Ọmọ tẹ́ ẹ bí nínú gan, ṣe lè dà dọ̀bálẹ̀ kẹ́ máa lò? Ọmọ 40 years old, a man, 40 years old man, ẹ ní bẹ̀rù Ọlọ́run. Mi mọ̀ bóyá Christian ni, bóyá Muslim ni. No, tó bá yẹ pé mùsùlùmí ni yín, ẹ lọ jókòó sórí àwọ̀, kẹ́ máa ṣe astagfirullah, kẹ́ ẹ ṣe 1 million, bóyá ẹ rí ìyọ́nú Ọlọ́run. Ìkà ni yín, ìkà òun ni yín. Tó bá dẹ̀ pé Kristẹni nìyí, ẹ lọ sọ̀rọ̀ ayé nù sínú àwẹ̀ bíríbírí. Bágbàlá ṣe máa ń fún Muyideen ní àwẹ̀ bíríbírí, ó máa fún láwẹ̀ bíríbírí, á tì mọ́lé, á lọ máa báyàwó ẹ̀ sùn. Ẹ fẹ́ ṣé ẹ fi pẹ́ kan ló bá sùn ni? Ẹ wá, ẹ mú ní kẹ́ mú pásítọ̀ kúrò lẹ́yìn orúkọ Démọ́lá. Ẹ mú pásítọ̀ yẹn tó wà lẹ́yìn orúkọ ẹ ní ò jẹ́ kẹ́ lè reason well. Ẹ yọ pásítọ̀ yẹn kúrò lẹ́yìn ẹ. Démọ́lá Amúsàn, let's talk about Démọ́lá Amúsàn, don't talk about pastor. Ọmọ mi ń bá mi pè mí, máa pè é padà. Stop, let's don't talk about pastor, talk about he himself, Démọ́lá fúnra ẹ̀. Ẹ yọ pastor kúrò lẹ́yìn orúkọ ẹ̀ because I don't see him as a pastor. You get what I'm saying? Ẹ yọ pastor kúrò lẹ́yìn orúkọ ẹ̀. Ó dàbí pastor tó wà lẹ́yìn ibẹ̀ yẹn ló jẹ́ ní ò jẹ́ kẹ́ ẹ lè rí ọ̀rọ̀ ẹ̀rù dáadáa. You don't feel the finger that beat. Tí ó kó pa ó dìgbà tó ẹ̀mí ẹ̀ bá bọ́ sínú àgbàlá. Kí ó jí ẹrù mú, ó jí ẹrù Démọ́lá kúrò nínú àgbàlá nígbà tó kúrò? Ṣé àgbàlá sọ fún yín pé ó jí ẹrù ń kúrò ńbẹ̀, àbó lu Démọ́lá? Ṣé àgbàlá sọ fún yín pé ó lu òun? When someone came to internet on and say what and say stuff about what, kí ló sọ pé? Sọ pé ní mo jalè ni? Ṣé ó sọ pé mo jalè ni? Òpònú ló máa believe ẹni tí yẹn sọ. Mo wà ń lu òyìnbó, ìwọ wà ń lu òyìnbó, ìwọ sọ pé wọ́n ló ń bọ́ mi. Ìyẹn yàtọ̀ náà, that's different. Ọ̀nà mi náà, that one is different. When somebody say stuff about me, nígbà tó ṣe stuff about, ṣé mi ò jáde sọ̀rọ̀ ẹ̀rọ nínú mi? Ṣẹ́nu mi kú? Ṣẹ́nu mi kú? Ṣé mi ò sọ ohun tí mo mọ̀ ń pa ẹ̀? Ebi mo lẹ́nu tí mo lè sọ̀rọ̀. Ṣé bí ló sọ mí di speaker lẹ́nìí? Yes, N tó ṣẹlẹ̀ sí Muyideen náà ni Muyideen ò ní fóònù lọ́wọ́ débi tó máa ṣe show. Àwọn èèyàn náà gbé fóònù, wọ́n gbé kámẹ́rà sí lójú. Ó dẹ̀ ní opportunity láti voice out nǹkan tó ṣẹlẹ̀ sí. Ó dẹ̀ voice it out. So what are you saying? Ìgbà tí people say stuff about me, ṣé mo ẹnu mi kú? Òpònú ló máa believe nǹkan tí yẹn sọ náà. Mo wà nílùú òyìnbó, mo bá gọ́ọ̀mẹ̀ntì ṣiṣẹ́ 17 years, mo ti wà service bíbá yìí. Mo ní African shop ní 2005, mo close in 2007, mo bẹ̀rẹ̀ iṣẹ́ bíbá yìí. Wá look, èmi sọ nígbà tóun wà nílé, tóun lóun ṣàkóńkọ́pà kiri, tax tèmi ni wọ́n fi ń fún òun lóúnjẹ, òun àtàwọn ọmọ ẹ̀. Òpònú ló máa believe nǹkan tí yẹn sọ náà. Ṣọ́rọ̀ nìyẹn? Ìyẹn ò sínú ọ̀rọ̀, ìyẹn ò sínú ọ̀rọ̀ rárá. Ọmọ tọ̀ṣọ̀ mi mọ lútẹ̀wà, ìyẹn ò sínú ọ̀rọ̀. So come off it. Alábòsí lẹ fẹ́ yà. Èmi ò ń parọ́ mọ́ yẹn. Ní tí mo bá mọ̀ ni màá sọ. Maybe you don't know me. I don't yà and mi ò dẹ̀ ń pọ̀n sẹ́yìn kà, because téèyàn bá dájọ́, téèyàn bá rojọ́, téèyàn bá da, tí ò bá mọ̀ dá, Ọlọ́run bá dá àtúndá. Ọlọ́run nìkan ni mo bẹ̀rù, mi ò bẹ̀rù èèyàn. I don't care. You old enough to have Gabriel and as son, so take it easy. Ìyẹn ò mí pé bóyá kí n wá filẹ̀ ẹ̀yin ní kẹ́ ẹ take it easy. Ẹ̀yin tẹ́ ń defend yẹ ò ní kẹ́ ẹ take it easy. Mo ti take it easy, mi sọ̀rọ̀ pé mo sọ fún tí mo sọ fún ariwo tí mo pa láti joy lórí platform mi pé ẹ stop coming for Muyideen. Àgbàlá Gabriel jẹ̀bi, ẹ stop láti máa bash Muyideen. Ẹ rí gbogbo fídíò tí wọ́n ṣe fún Muyideen, ó di ẹ̀ mélòó tèmi wá drag Àgbàlá Gabriel? Èèyàn mélòó ló ń drag Àgbàlá Gabriel? Ẹ̀yin ò lọ sórí stuff yẹn. Tẹ́mi bá tí wọ́n bá ti ń bú Muyideen, ẹ lọ máa comment bẹ́ẹ̀. Ẹ̀yin náà ẹ máa take part bẹ́ẹ̀, ẹ máa pè wọlé bẹ́ẹ̀, ẹ máa bú Muyideen bẹ́ẹ̀. Mo wà ń bíbà yín sìn, mo ń defend Muyideen, ẹni kí n stop ẹ̀. Gbogbo wa láìní gbàdúrà kọ́mọ wa máa ń rìn kó má pàdé alágbàkó elénìní. Ẹni kí n stop, kí n yé defend Muyideen, so kí n máa support Àgbàlá Gabriel nítorí kó jẹ́ pastor, because she's old enough, he's old enough to be my daughter. Irú àbòsí wo nìyẹn? Salamu alaikum.
Tẹ̀sán lórí program ẹ̀ ti kú.
Mo wà ń bẹ̀. Irú àbòsí wo nìyẹn?
Ṣe rí, Ọlọ́run fún àwọn èèyàn yẹn, Ọlọ́run fún wọn lálàáfíà, Ọlọ́run fún wọn lálàáfíà. Àwa dẹ̀ ń sọ.
Ẹ gbàgbé pé mo pretty pretty kọ́ ní à ń sọ̀rọ̀ ẹ̀. I'm talking about my brain, my humanity. Wọ́n gbọ́ yín.
Ọlọ́run fún àwọn èèyàn yẹn, Ọlọ́run fún wọn lálàáfíà.
Àmín o.
Ìkàdẹ̀ ni wọ́n, abánidá ò ní báyàn débẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ìgbà tí ti Dọ̀kásì tó ṣẹlẹ̀ sínsìn, ṣé wọ́n bá débẹ̀?
Àbí o, wọ́n pàtẹ́wọ́ fún náà ni. Ó rí i pé wọ́n pàtẹ́wọ́ fún ni.
Tí wọ́n bá Dọ̀kásì,
Wọ́n kúkú bá débẹ̀. Bẹ́ẹ̀ ni.
Gbogbo nǹkan tí wọ́n ń ṣe, Bàbá Gabriel tó bá mọ nǹkan tó ń ṣe, àwa tó ń rí lọ́tà yìí, àwa lọ̀rẹ́.
Wàláì, mo ń sọ fún wọn. You think I hate
Àwọn tó ń rí bí ọ̀rẹ́ yẹn, àwọn yẹn fẹ́ bà tiẹ̀ jẹ́ ni.
Pátápátá.
Bí ẹ̀dẹ̀ ṣe ń ṣe yẹn, wọ́n padà kó bá.
Ṣé wọ́n ti wá kó bá ni? Ṣé wọ́n ti kó bá ni?
Kò lè rí ọ̀nà lọ níbì kankan.
Wàláì.
Ṣé àgbẹ̀ mo sọ̀rọ̀ yẹn bóyá bíi 2 weeks ago.
Bẹ́ẹ̀ ni.
Pé kò ń ṣe ayé tá a wà yìí mọ́ nírú nǹkan yẹn ó ti lọ ní ó lọ bẹ́ẹ̀ yẹn. Ó máa lọ bẹ́ẹ̀ yẹn. Ó mọ nǹkan tó yẹ kó ṣe ó mọ nǹkan tó yẹ kó ṣe. Ó dẹ̀ kẹ́yìn tẹ̀ ń support ẹ̀ kẹ́ àdáṣẹ́ ní nǹkan tó yẹ kó ṣe. 1 million yìí ò lè gbà á lẹ̀.
Wàláì, wọ́n mọ.
1 million, 1 million wọn ò lè gbà sílẹ̀. Ìgbà tí Oríyọmí Hamzat ṣe fídíò kan lẹ play sí yẹn.
Bẹ́ẹ̀ ni.
Oríyọmí Hamzat tó láwọn kan kó jọ, àwọn kan ṣe kinní kan, wọ́n ti fẹ́ ṣe bá wọ́n ti fẹ́ ṣàwo. Ṣé gbà tí Oríyọmí Hamzat iṣẹ́ tó lọ gbére lọ́wọ́ tí ò rí jẹ́, ṣé Ọlọ́run fáwọn mi rọ́pò
Àwọn míì rọ́pò rẹ̀, bẹ́ẹ̀ ni. Nígbà tó fàbò sísì ṣáwọn Ọlọ́run ò bá wọn míì dìde.
Àwọn tẹ́ ẹ rò pé wọ́n ń ṣe lọ́wọ́ yìí náà, tán náà bá padà darapọ̀ mọ́ alápò sí irú àwa yìí náà tá a padà darapọ̀ mọ́ alápò.
Ẹlòmíì á tún dìde.
Ọlọ́run yọ wá kú bẹ́ẹ̀, fódà yóò gbọ́n mí dìde tí ó dẹ̀ ní jọrú wa.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tó Oríyọmí refuse láti ṣe, Ọlọ́run gbé kú òun àmì ìtọ́lọ́ gbé dìde, wọn jọ orí wọn jọ orí.
Wọn jórí yọmí, bẹ́ẹ̀ ni.
Wọn jọ. Táwa náà bá tún ṣe rubbish, Ọlọ́run gbé wa kúrò ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Yóò fẹ́ lómi replace wa tí ò ní jọ wá.
Bẹ́ẹ̀ ni.
So bí yẹn ṣe rí nìyẹn. Gbogbo wọ́n kàn ń ba ti.
Ọlọ́run.
Wọ́n kàn ń ba ti every day in Wọ́n pè ní station last time. Ó ló lọ bẹ̀ náà.
Ṣé ọmọtọ́ṣọ yìí ń sọ pé kẹ́ ó ní kẹ́ keep quiet? Aláwọn ẹyin irú ẹyin ọmọtọ́ṣọ yìí ló máa kó bá àgbàlá. Ẹ wọ, ẹ jẹ́ kẹ́mi máa lọ, break mi ti over. Ẹ pàdé mi, mo máa tún ṣò ìṣe lálẹ́. Tó bá dalẹ́, máa tún ṣò ìṣe. Yes, máa padà wá lálẹ́. Yes.
Mo ti keep quiet. Ọmọ tó mo ti keep quiet.
Ẹ fi ọlẹ̀, ẹ filẹ̀. Àwa táwọn á ṣòfófó, òfófó, òfófó fàtì là mú wá fún yín, òfófó. I'm telling you, ojú yín máa tó bó. 1 million yín ò lè gba débọ́n lálẹ́ pẹ̀lú rádaràda tẹ̀ ń ṣe pẹ̀lú Muyideen. 1 million yín kò lè gba. Kẹ́ ẹ dáwó láti kẹ́ ẹ lọ gbé Central Bank wá fún un, kẹ́ ẹ kún Central Bank ilẹ̀ fún kó máa náwó bẹ̀ lọ. Ẹ lè gba dé mọ́ lálẹ́ pẹ̀lú rádaràda tẹ̀ ń ṣe. Ó dàbọ̀ jáde yín yan gidi tẹ̀ wá ń bẹ̀. Later, bye.